Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lovely soul. Wonderful, lovely soul. Minding her business, selling her market. Even the day you all are dragging Baba Ijesha, she never put mouth. All what she does is to help Baba Ijesha out of the problem. But you guys later dragged her. You dragged her. If she says she's frustration, yes, she's frustration. Everybody can be frustration when you are frustrated.
Ẹ ṣe báyìí ṣe wọn ò dẹ̀ ṣe ajẹ́tẹ̀ kò fi sáànù lọ́wọ́.
She said because she will say that when we wrote all the petitions and you guys, the police people refused to do the needful, they decided to take laws into their own hands. This is a live recording confession of hers. Okay.
10 million péré ní sáànù máa gbà.
Okay. So did you hear that? She said SAN will only collect 10 million naira if they go into people's houses and start to slaughter them.
Dem block wọ́n ní five Five follower ni wọ́n.
That's what Lizzy Anjorin said. The SAN will collect just 10 million.
Five follower ní ẹ ajílẹ̀ tó bá ti gbẹ́ pépé tó ti wà láwọn follower tó make sense, I will reply you. Five follower ló ṣì ní o ò tí gbèrí padà sínú bẹ̀rẹ̀ grand tó ti jáde lọ padà sí ibojì òkú lọ́ máa jẹ òkú kó lọ́ máa jẹ òkú ló. Ìwọ ní five followers, gbogbo èèyàn ń sọ̀rọ̀, ìwọ tó ní five followers, experience wo ló ti ní láyé ẹ̀ tó ń control èèyàn bíbá orí ò pè ìwọ gan bẹ̀rù èṣù.
Naira. Okay.
Àwọn olófo.
Á ṣiṣẹ́ ṣe dànù. SAN 10 million péré ló máa gbà. Á ṣiṣẹ́ ṣe dànù. Ṣùgbọ́n ìjà ò ní sí láyé. Nígbà tí kan àbí méjì bá ti kú, màá wọ ẹni tí Esabod àti Dorcas fẹ́ wá máa fi bàyàn lórúkọ jẹ́.
Gbogbo ìgbà yìí wọ́n ń drag yìí mẹ́ṣọ́ gan lórí social media, lórí Facebook. Wọ́n ń ṣe ìpè fún wọn, wọ́n ń ṣe ìpè fún ọmọ wọn, wọ́n ń ṣépè fọ́kọ wọn, wọ́n bà business wọn jẹ́. Wọ́n ṣe débi pọ́n sọ pé kọ́ máa ra rẹ̀ lọ́wọ́ wọn pé wọ́n ti lọ rí oògùn síbẹ̀. Wọ́n bà business ọmọbìnrin yìí jẹ́. She was frustrated to do this show. You never come online to support her, or you keep your mouth shush. You are still building social media to hurt on her, to hate her, and you are still dragging her with court. For what reason? For what?
Àbólórí burúkú lélẹ̀ wọ́n ní ẹ̀fẹ́ àbí òun fẹ́ sórí rẹ̀ ni. Àti journalist àti press, ẹ̀ safe mọ́. Ẹ̀ safe mọ́. That was it. This is 2022.
Now,
He said the journalists and press, everybody is not
this show was done in 2022. Look at what she have been going through, and we are still in 2025. 2025 lawa, she's still going through a lot. Lọ́wọ́ gbogbo yín. Tẹ́ bá léèyàn, tẹ́ bá báyàn, ṣe bá wọn ń padà ni. Ẹni tẹ́ lé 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 tẹ́ ní kó ṣubú tí ò ṣubú. Àwọn wèrè kan wá sọ pé kó máa celebrate yín, àmọ́ fẹ́ ṣòfò dànù, wọ́n fẹ́ ráre ayé. Celebrate kí ni? Ipẹ́ fẹ́ bà tèèyàn jẹ́, ẹ̀ ń bà tèèyàn jẹ́ kó máa celebrate yín. Ẹ̀ ń bà tèèyàn jẹ́ kó máa celebrate yín.
Kẹ́ ẹ pariwo ọba, tẹ́ bá dárúkọ ọba kan nísìnyí, tẹ́ bá ti lè rán advert ń bẹ̀, ẹni tó ní advert yẹn ẹ̀mí àbọ̀sí. Ẹ̀mí àbọ̀sí. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí fíìmù wọn sí tí gbogbo ẹ máa sẹ̀.
Ẹ push her.
Before you have over 40 petitions and at least àwọn kan ní court case pẹ̀lú ó wà ń bẹ̀. Wọ́n dẹ̀ béèrè pé ẹ̀yin ọlọ́pàá o, kí lẹ rí ṣe sí o? Ẹ̀yin adájọ́ o, case yìí gbẹ̀yìn tó ọjọ́ mélòó? Àwa padà sórí constitution tó bá kí cyber bully, stalking, cyber stalking, molestation tó pọ̀ bẹ́ẹ̀. Àwa padà sórí constitution.
Now, I would really like the police, the Nigerian authority, our government, to not take this lightly because this is life to threat. Her name was mentioned, Fola's name was mentioned there. And she's claiming that she has a lot of petitions that has been written.
She has threatened the media house. She has threatened people that are patronizing, that are doing adverts for under Yeza Board. I know one of my friends, Farida, does adverts. So obviously, I'm sure she's referring to that also. She has threatened a lot of lives. Now, this is a cry for help for Fola. And this is a cry for the Nigerian authority to do the needful. This is another life here. It's not until when we lose another life now, we will now all come out and start shouting justice, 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 justice. And then different bloggers will now come and start fighting themselves up and down. This lady Fola is still
Ẹ̀yin náà lẹ fà á. You all cause it. You cause it. Before, no blogger is fighting each other. If you check Nollywood industry, we have like 100 celebrities, both Yoruba and English Nollywood industry. It's only Yoruba people that you are making people to be cutting themselves on social media. I've never seen Igbo celebrity, like, I mean English Nollywood celebrity, doing nonsense and ingredients, making their fans people to be cursing themselves just and àwọn torí wọn dẹ̀ ti gbàbọ̀dẹ̀ ni àwọn fans òfò torí wọn ti gbàbọ̀dẹ̀, torí wọn ò bá gbàbọ̀dẹ̀, ẹ lè bí tiyín kẹ́ máa fi tiyín pamọ́, kó jẹ́ pé ẹ mọ̀ táwọn ọmọ yín bá ṣoríire nìkan lẹ máa fẹ́ káwọn èèyàn máa kí yín lé lórí. Ẹ ìforí àwọn ọmọ yín gbé pé káwọn ọmọ yín máa comment káàkiri, ẹ̀yin lẹ máa wáyọ̀ jà káàkiri, ẹ máa ní káwọn ọmọ ọlọ́mọ máa forí wọn gbé pé àwọn tí ìyá wọn ti ṣépè fún torí ìyá wọn ti gbàbọ̀dẹ̀, because ọmọ tó borí ẹ̀ bá pé in the name of fans, ó ní máa lọ máa wá wàhálà kiri, kó máa forí ẹ̀ gbèpè, kó máa forí ẹ̀ gbèpè táwọn máa fi tí wọ́n pamọ́. Tọ́mọ wọn bá yàgbẹ́, wọ́n á gbé sọ́ọ̀lá ẹ̀, wọ́n á ní kẹ́ congratulate ọmọ wọn torí pé ó yàgbẹ́. Tọ́mọ wọn bá so, wọ́n á gbé sọ́ọ̀lá congratulate ọmọ wọn pé ó so. Ẹ̀yin náà lè máa bá wọn broadcast oríire ọmọ wọn, ẹ̀yin lè bá wọn broadcast ìgbẹ́ ọmọ wọn, ẹ̀yin lè bá wọn broadcast ìgbẹ́ ẹ̀yin ò ráyè títí yín wá. Ṣùgbọ́n tó bá ti di pé kí lẹ máa forí gbèpè, nǹkan tó máa ń dà yín síta fún nìyẹn, kẹ́ lọ máa forí gbèpè fáwọn òbí tó bí yín lọ́mọ. Wọ́n ní kẹ́ lọ máa forí yín gbèpè, ẹ̀yin náà lọ́ máa lò. Tọ́mọ wọn bá ti so, wọ́n á ní ẹ wá wo só tẹ̀yìn ò sórí o, ọmọ àwọn nìkan ló lè so yẹn. Ẹ máa pariwo congratulation kiri ni, ẹ tún máa fi máa ṣépè káàkiri. Tọmọ wọn bá yàgbẹ́, wọ́n á ní ẹ wá wò gbẹ́ o, sí ìtẹ̀yìn ò kì í yàgbẹ́, ìgbẹ́ ọmọ àwọn ló dára jù láyé. Ẹ máa gbé kiri náà ni, ẹ máa gbé kiri náà, ẹ máa rù sórí bíi gálà, ẹ máa rù sórí ni. Ṣùgbọ́n tó bá ti di pé kẹ́ lọ forí gbè pé wọ́n ní dánmọ́ wọn síbẹ̀, wọ́n á ní ó yá o, ẹ̀yin olórí burúkú fans àdánwò, fans àgbákò, fans òfò tẹ wáyé wá ṣòfò dànù, ẹ̀yin lọ máa forí gbé pè lọ fáwọn ìyá yín lé. Ẹ̀yin máa lọ máa dàbí ewúrẹ́, ẹ lọ máa forí gbé pè bí tẹ ti ń defend òṣì kiri, ẹ lọ máa forí gbé pè lọ fáwọn tó bí yín lé. Ẹ̀yin ò rí pé orí yín ti burú, ẹ rí pé orí yín ti burú. Ẹ ní sọ pé rárá, ẹ lọ máa jà ìjà yín, àfẹ́ bá yín lọ́wọ́ ńbẹ̀. Ẹ ní sọ yẹn kẹ́níyà, àfẹ́ bá yín lọ́wọ́ ńbẹ̀ o. Ọmọdé yín pé kó dájà, àwọn ọmọ ilé ẹjọ́ ń dájẹ́ pàtẹ́ bá ń gbà ambassador deal, tẹ́ ń gba gbogbo ẹ̀ deal, ẹ̀yà àtàwọn ọmọ yín ni. Ẹ lè wá lọ sọ pé ẹ wá dájà sílẹ̀ ẹ̀ ń sì ká máa forí jálẹ̀ agbọ́n fún yín, ká máa forí gbèpè fún yín, ẹ lọ máa yanjú ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ni olórí burúkú yín máa rù sórí bíi gálà ni, ẹ máa rù sórí bíi gálà ni. Èpè ti pa gbogbo yín, èpè pa gbogbo yín, ẹ èpè pa yín. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, celebrity wèrè kan ò ní wá ipe ọmọ òun yàgbẹ́ o, ẹ máa broadcast ẹ̀ pé ó yàgbẹ́, kẹ́ má rí ti yín ṣe, ẹ máa gbé sórí congratulation láàárọ̀, congratulation lọ́sàn, congratulation lálẹ́. Ṣùgbọ́n tó bá fẹ́ bá àwọn èèyàn jà, wọ́n ní sọ pé káwọn ọmọ wọn yẹn lọ bá wọn jà o. Wọn ò ní ní káwọn ọmọ wọn yẹn kó lọ máa jà fáwọn o. Ẹ̀yin náà lọ́ máa tún lò nígbà yẹn pé ẹ ti ya wèrè, ẹ ya wèrè ní, because ẹni sọ̀rọ̀ ayé di irinṣẹ́ èpè. Ìyá yín sì wà nílé tó ń bẹ́gbẹ́ pé kó lè dá fún yín, ẹ̀yin lọ forí gbépè kiri. Ẹ̀yin olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ àdánwò.
Is still alive. If this issue of husband or no husband,
Celebrity tó bá fẹ́ bá colleague ẹ̀ jà sí, ẹ ká ọmọ yín síta. Celebrity tó bá fẹ́ bá colleague ẹ̀ jà sí, àwọn ọmọ bíbí inú yín ni kẹ́kọ̀ọ́ sàkẹ́ bá wọn jà. Stop using people's children. Stop using people's children to be fighting your battle again. If you know you want to fight your colleague, go and fight her alone. If you see it on social media, we will curse una. Ẹ lọ máa bá colleague yín jà mọ́. Ẹ má recruit àwọn fans, ẹ má recruit àwọn èèyàn kan báyìí máa bá wọn jà mọ́. Tó bá yẹ pé olórí burúkú làwọn fans yín, èpè ń jà wọ́n, èpè ti pa wọ́n.
Is going on. And she has said, Abifola, if you still want to.
God bless you. Pretty J sọ pé ogun afàsìkò ẹni ṣòfò lórí social media. Ọ àsìkò wọn ti ṣòfò náà. Ẹ lọ wo gbogbo wọn, àsìkò wọn ti ṣòfò. Ìkọ́ tó yẹ kó rọ́jú mọ́ to get better Nigeria. This is 2026, 2025. Gbogbo àwọn ìlú wọn progress ní Nàìjíríà ṣì wà ní 1982. Nàìjíríà ò tí wọ 2000 yẹ 2000. 1982 ní Nàìjíríà ṣì wà, 1982. Ìgbà mi tẹ́ bá dé báǹkì báyìí, àwọn kíní kí Lórúkọ kíní wọn, ilẹ̀kùn wọn àti wọlé báyìí máa ní ẹgbàá mi ní 2025, láì ṣe pé àlọ́ báǹkì ní Germany. Ẹ àwọn máṣíìnì tó fi ń ṣe typewriting, tó fi ń kawó ní Nàìjíríà, ìyá máa dún pọ̀kan, ìyá máa dún, gbogbo ẹ ti bu, ó ti dọ̀tí. A whole giant of Nigeria. Ẹ wo níbi tẹ́ ẹ̀ bá lọ yìí, Nàìjíríà, wọ́n sì máa gba giant lọ́wọ́ yín. Burkina Faso ló máa gbé fún tiyín pátá. Giant of Africa tó ń gbé fún Nàìjíríà lórí generation tiyín, níbi tẹ́ tí ń forí gbé pè kiri tẹ́ pè ti pa yín, wọ́n máa padà gbé kúrò Nàìjíríà ni. Wọ́n máa gbé fún Burkina Faso. Burkina Faso, àwọn yẹn build future ìlú wọn. Eléyìí burúkú tẹ̀yìn, àwọn celebrity yìí náà ti mọ̀ pé ẹ ẹ̀ wúlò, èpè ti pa yín. Wọ́n yá ní kọ́ mọ́ lọ́ máa fẹ́ Tanzania. Ẹ rí pé tiyín ti ta. Wọ́n mọ̀ pé àwọn Tanzania ò ti forí gbé pè kẹtọ́ mọ̀ sí ẹ mẹ́rin nǹkan lọ́ fẹ́ Kenya, wọ́n máa fẹ́ Kenya, wọ́n máa fẹ́ Cameroon, wọ́n máa fẹ́ Zimbabwe. Ẹ tí ì rí nǹkan kan ṣe báyìí lẹ́ forí gbé pè. Wọ́n mọ̀ pé pè ti pa yín. Wọ́n dẹ̀ wọ́n pé tó bá padà fẹ́ yín, èpè ló máa padà pa gbogbo yín papọ̀. Kẹ́ má bàa képè ràn ọmọ wọn. Àwọn ọmọ yẹn ló fẹ́ ìlú mi, ẹ̀yin lẹ́ forí gbépè kiri, ẹ fẹ́ la.
Marry the man.
I don't want husband. I don't want husband.
Okay.
I don't want.
Now, ṣé tí ń gbọ́n sìn?
Are you ready to take care of your
Ó ní, "I don't want husband, I don't want husband." Wọ́n dẹ̀ ṣe ń pariwo pé Lizzy Anjorin gbọ́kọ̀. 2022 ló ń sọ eléyìí o. "I don't want husband, I don't want husband, I don't want husband." Wọ́n dẹ̀ ní Lizzy Anjorin gbọ́kọ̀. Ẹjọ́, báwo ló ṣe gbọ́kọ̀? Báwo ló ṣe gbọ́kọ̀ tẹ́tí torí ẹ̀ gbógun ti ẹni ẹlẹ́ni ẹlẹ́nu gígùn yìí téyìn ẹ̀ rí báyìí? I don't want husband. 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 Olólùwọ̀n want husband yìí o ní 2022 o, 2025, ẹ̀dẹ̀ ṣì ń bully Lizzy Anjorin pò gbọ̀kọ. Ẹ máa ṣòfò ní gbogbo yín máa ṣòfò. Èpè ló máa pa yín. Kákúfèpè bá ti yín jẹ́, káfèpè bá ti yín jẹ́. Mi ò kú lọ́mọ tó fẹ́ wá fẹ́ ọmọ yín Nàìjíríà. None of my children will ever marry Nigeria. Never, never, never. Mi ò lọ́mọ tó fẹ́ wá bá yín forí képè. Ọmọ mi kọ́kọ́ lè fẹ́ Nàìjíríà. Ó pè kọ́ ọmọ mi fẹ́ ọmọ Kòtónú. Kòtónú tó yẹ pé border kékeré ló ṣe pẹ̀lú Nàìjíríà. Tọmọ mi kọ́ bá sọ pé òun fẹ́ fẹ́ dúdú, ó pè kó lọ fẹ́ Kòtónú. Bọ́ọ̀bà fẹ́ Kòtónú, kọ́ fẹ́ fẹ́ Áfíríkà o, kọ́ fẹ́ Kòtónú. Bọ́ọ̀ fẹ́ Kòtónú, kọ́ ya fẹ́ German as a German citizen, kọ́ ya fẹ́ German. Mi ò lọ́wọ́ tó fẹ́ àforí képè lọ́dọ̀ yín. Ẹ máa jọ máa rán èpè yín, kẹjọ máa góòlù nínú ẹ̀ Nàìjíríà. Ṣe bẹ́ẹ̀ ti fèpè báyàrá yín jẹ́, ti fèpè pa ọmọ yín dànù.
Your children if they say they are not getting involved?
Yes. I'm ready. My God will take care of my children.
Are you ready to do a DNA test if they request for it?
I'm ready. I'm ready. If they want, I'm ready to do DNA test.
It's a lie, yo. This is 2022. Prince said, "Oh, I should marry Togo." You can even marry, don't go and marry Tanzania. There is virus there. You can marry Togo. You can marry Burkina Faso. You can marry Seme, Seme, Seme. Àbí kí ló Seme kọ́? Kí ló máa ń pè wọ́n? Kotonu. You can even marry Zimbabwe. You can marry Afghanistan. You can marry Ghana. You can marry Somalia, Sudan, Mali, Niger. You can marry all of them. But don't go Tanzania. It's already contaminated. Don't go there. If you go there, you forí kó èpè padà wálé. If you don't want to marry all these people I marry, you can come to Germany. Come and marry the German woman. They are most lively, lovely woman. They will take care of you. They will take care of you. Now, wọ́n béèrè lọ́wọ́ Enugu. Ẹ jẹ́ ìrìn wá níbẹ̀ yẹn. Wọ́n ní, "Are you ready to take your husband?" Ó ní rárá. Mummy Olúṣọlá yẹn rẹ́rìn. Okay, if they call you for DNA, are you ready? Ó ní yes, if they ready. And the court send order, come and do DNA. Eléri ibú. Ó fẹsẹ̀ bá ń gbọ́, mo ti gbagiri lé. Mo bọ́. They only use social media to bring down anybody they want to bring down. To manipulate your brain. Now, ẹ bèrè lọ́wọ́ pé ẹ̀ẹ̀mélòó lọ́ọ́ ti send court sí tó sá lọ, tó lóun ò ní ṣe DNA. Ẹ bèrè ìpè how many times ẹni tó sọ pé ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
They request for it.
I'm ready. I'm ready. If they want, I'm ready to do DNA test. I'm ready.
Now, I'm ready.
I'm ready. If they want to do the NHS, I'm ready. I'm ready. Bó ṣe ń ṣẹlẹ̀ o, bí akọ aláǹgbà. I'm ready. I'm ready. If they want to do DNA test, I'm ready. Now they are now ready. Ó gbàgìrì léèní. Ó gbàgìrì dẹ̀ní kò dúró. Orí social media nìkan ló ti ń gbọ́. Iṣẹ́ àjọyìn ìgbọ̀kọ̀ mi. Iṣẹ́ àjọyìn ìgbọ̀kọ̀ mi. Bàbá Latifa. Bàbá Latifa. Bàbá Latifa. Bó ṣe ń ṣe rè, I could have shown you the video. Come and see her body language. I'm ready. If they want. Ẹ jẹ́ ìrìn wáìnì ibẹ̀ yẹn díẹ̀ kẹ́ tún gbọ́.
House. She has threatened people that are patronizing, that are doing adverts for under Yeza board. I know one of my friends, Farida, does adverts. So obviously, I'm sure she's referring to that also. She has threatened a lot of lives.
Gbóyin lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín.
Now, this is a cry for help for Fola. And this is a cry for the Nigerian authority to do the needful. This is another life here. It's not until when we lose another life now, we will now
When they lynch Lizzy Anjorin at Idumota, you never said it's a cry. You never said it. You never, you like, you celebrate it. You celebrate the lynch attack on Lizzy Anjorin. You drink Goldberg. You drank. Is it drank or drink? Ewo, you know I'm not good in English. And to who cares? You drank or you drink, you drinking Goldberg. You dancing. Ta ló gbé join my club lé mi lórí? Ta ni yẹn? Adùn ni. Ẹ̀yin lẹ lọ gbé ó gbé àkùkọ, ó gbé àkùkọ pupa, ẹ̀yin lẹ gbé lé mi lórí. Ah, ó yẹ gbé kúrò. Ẹ gbé kúrò. Olúwa jẹ́ ó gbé kúrò. Ó gbé àkùkọ pupa láì ṣe kọ̀lọ̀kọ̀lọ̀. You drank, you drink, you drinking, drinking, drinking. Ah, mo ti ń gbọ́ Dutch. You drink, you drinking, drinkest, drunkest, you drunkest, Goldberg, dancing on Instagram live chat. Okay, drink, drank, drink. Gbogbo ẹ̀ náà ni. Okay. You drank, do drunk, do drinks. Sekalios, wọ́n ti kọ Dutch. Ó yẹ ẹ máa kọ́ ní Dutch. Do, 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 drinks, drunks, drinks, do drinks, do drinks, Goldberg, dancing, music, celebrating. Lizzy Anjorin life never matters to you. But the only person that nobody lynch her, oh, with her long teeth, yo, you say her life matter. Lizzy Anjorin should pine for her. Ẹni tó bá rúre láyé ló ń sọ rè. Do drink eh, do drink eh, do drink eh. See what happen now? Mo sọ Dutch ni. Kí n má sọ Dutch, ó dẹ̀ má bínú, ẹ jẹ́ á máa gbọ́ lọ. Mo ní kí n sọ ní Dutch, kí n sọ ní English. But ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́, kind problem, kind problem, kind problem. It's surely gone. It's surely gone. Okay, do drinks. Do drinks. Jassy Haben Goldberg get drunken. Okay. Do see Haben Goldberg get drunken. Do see Haben Goldberg get drunken mit Musiker, mit musician, mit musician. Juicy Haben Goldberg gesunken, getrunken mit Musiker, Musiker.
Now all come out.
It as you celebrate the way they lynch Yeye Mesho. You celebrated the way they lynch her. So if anything happened to Enugu, we go drag, we go get drunk Goldberg, we go get Trambeg NSC, we go get drunk pepper soup, we go get drunk anything, we go beat musician, get drunk anything.
Life. If this issue of husband or no husband is going on, and she has said, Abifola, do you still want to?
Oh, yeah. Ẹ máa gbọ́ mi o. Now I want you all to get drunk your ear.
I want you, Mami Adébímpé, máa pè yín o. Kíní yóò ní pẹ́ tán, máa pè yín o wọ́n yìí. I want you all to gentranken your year now. You gentranken your year. Oh yeah.
Marry the man?
I don't want husband. I don't want husband.
Okay.
I don't want.
Are you
Now, they said, "Do you want to marry the man?" "I don't want husband. I don't want husband. I don't want." She speak it three times. Do you do bis do get rank? Mi ò rí fóònù ẹ, bó ló fi sí? Bó lẹ lọ? Kí lè tẹ wá fáyìn sí ìrọ̀lẹ́ yìí? Ọkọ mi máa fáyìn sí kẹ̀. Àbí ń pa ṣé òní? Adé, ṣé tójú ẹ ojú ẹ ṣe come and do, come and do, come and do. Adé, ah ah, kí ló fi wẹ̀ nírọ̀lẹ́ yìí náà? Ṣé ìṣe pé o lọ ló ṣẹ́ wá? Mo ń ṣe ṣó tó gbóná, ìwọ á lọ ṣáwà, ó wá fáyìn sí. Adé, du bis gentranke shower. Now, ṣé ń gbọ́? Wọ́n ní, "Do you want to marry the man?" Ó ní rárá. Nígbà tí mò ń ṣe ṣó, tọkọ mi wá tó wá ń lọ, tó ń bọ̀, tó wá ń fáyìn sí. Imagine, ṣó yẹ ẹdọ́nà, ṣó yẹ kéèyàn máa ṣèkọ́ tó ń dùn yàn, kọ́kọ́ èèyàn á máa lọ kó máa bọ̀, ó wá lọ, ó wá fáyìn sí. Now wọ́n ní sọ fẹ́ fọ́kọ, wọ́n ti lọ, ó dàbẹ́ because wọ́n distract me. Wọ́n ní sọ fẹ́ fọ́kọ. But Daddy, don't stop our show. Ẹ serious, ẹ fẹ́ pé ẹ fẹ́ kí n pa show, ẹ má rí. Now wọ́n ní sọ fẹ́ fọ́kọ, ó ní, "I don't want, I don't want." Ẹnu ẹ wá gùn, ẹnu gẹ̀ yẹn gùn o. Wọ́n gbọ́dọ̀ fún gẹ̀ yẹn ní head, kó ní kó fọkùnrin ní head, sorry, kó fún wọn blow job, kó ṣe BJ, kó ṣe BJ. Ah, gbogbo eyín ọkùnrin yẹn ló máa ha lọ. Ẹ̀rọ ìbí asan pépà ló ha ṣèbí eyín rè. Ọkùnrin tó bá fẹ́ lẹ́mìí ara ẹ, ẹ lọ gbọ́ kó sọmọ yẹn lẹ́nu. Eyín ẹ̀rọ yẹn gangan ń gọ̀ rè. Ah, sandpaper lẹ́yìn ẹ̀, ètè yẹn wá gùn tẹ̀lé. Mi ò rí rẹ̀ kéèyàn ti ní ẹsẹ̀nsì ètè, kí obìnrin ní ẹsẹ̀nsì ètè. Báwo lọ ṣe ń ṣe? Wọ́n dà pé eyín ẹ̀ ju 32 lọ. Ó yá, ẹ máa gbọ́ o, ẹ láti ń lẹ̀kẹ́ gbọ́n nǹkan tó sọ ń bí o. Ó yá.
Ready to take care of your children if they say they are not getting involved?
I'm ready. My God will take care of my children.
Are you ready to do a DNA test if they request for it?
I'm ready. I'm ready. If they want, I'm ready.
Now, she said she's ready. I'm ready. I'm ready. I'm ready if they want. I'm ready. Now they are ready o. Láti 2022, ó jápa ni. 2025 la wà. Ó sá lọ ni. Kò gbóyún dúró. Kò dẹ̀ mọ̀ pé àwọn yẹn ti ṣe DNA lẹ́yìn. Kò mọ̀ pé wọ́n ti ṣe DNA lẹ́yìn. Ọlọ́run ló ní káwọn yẹn gbọ́n. Ọlọ́run ló ní kán gbọ́n. I'm ready. Ìgbà tí Mohbad náà bá ṣe gbọ́ nìyẹn. Wunmi is ready for the DNA if the father is ready, but she said she doesn't have money. Nígbà tí bàbá ọkọ làwọn ready báyìí. Wunmi said kẹ́ gba court lọ, ó ní kẹ́ lọ gba court order, wọ́n tún change ẹ̀. Bàbá yẹn tún gba court order, wọn ò rà àdírẹ́sì send ẹ̀ sí. Ah, Ọlọ́run á san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Èròǹgbà ẹ̀ sí ọmọlàkejì ẹ̀, Elédùmarè á fi ṣèdájọ́ fún ẹ. Gbogbo èròǹgbà yín sọmọlàkejì yín, Elédùmarè lọ́ba tó fi ń ṣèdájọ́ fẹ́ dà. Ọlọ́run á san fún yín gẹ́gẹ́ bí ìrèṣẹ́ ọwọ́ yín. Gbogbo nǹkan tí ẹ gbìn sínú ayé Lizzy Anjorin, Elédùmarè á san fún yín tọmọtọmọ. Gbogbo èròǹgbà mi sí Lizzy Anjorin, kí Elédùmarè fi san fún mi. Gbogbo èròǹgbà yín sí Lizzy Anjorin, Elédùmarè á san fún yín tọmọtọmọ, á san fún yín tọmọtọmọ, á san fún yín tilétilé, á san fún yín tẹbí tará. Ah, ayé níkà. Nígbà tó gbé fídíò yìí wá, "I'm ready, I'm ready, DNA ready," wọ́n sá lọ ni. DNA ready báyìí, ó sá lọ ni, kò yọjú mọ́lẹ̀ ni. Torí ẹ̀ ló ṣe bẹ̀rẹ̀ sí ní bully man yẹn. Wọ́n bully man yẹn, whereas you know particularly that ò bímọ fún wọn. You know particularly wípé ò bímọ fún wọn.
DNA test. I'm ready.
So if this lady is saying that she's ready to forgo the husband, and she's saying that if they don't want to take care of the children, she's ready to take care of her children, and she's saying that if they want a DNA test, she's ready to do a DNA test. So what is all this life to threat for? What is
Lizzy Anjorin, she has never for once threat or threaten or threatening Enugu.
She have never for once in her life threat or threaten or threaten Enugu. Enugu is the one that is doing all her manipulation, all possible best with her godmother to make sure Lizzy Anjorin goes under the feet. Because of this case, Enugu godmother came online and said, "Lizzy Anjorin, my leg are on your neck. Mo gbé ẹsẹ̀ sí ẹ lọ́rùn. Kò síbikíbi tó bá lọ, wàá máa rẹ́sẹ̀ mi lọ́rùn ẹ̀." Ó mọ túmọ̀ ẹ̀. And we are seeing it today. Wọ́n lọ sí Ìdúmọ̀tà, wọ́n lọ rajà, arẹ́sẹ̀ yìí ń bẹ̀. Arẹ́sẹ̀ yín. Wọ́n gbé wọn lọ sí Ìlọrin, ẹsẹ̀ yìí náà la bá ń bẹ̀. Wọ́n gbé wọn lọ sí Àbújá, ẹsẹ̀ yín ni. Wọ́n gbé wọn dúró lẹ́kọ̀ọ́, a sì rẹ́sẹ̀ yín. Ṣùgbọ́n Elédùmarè lọ́ba tó ń gbé ẹsẹ̀ alágbára kúrò ní ọrùn ẹni tí ò lẹ́bi, tí ò lára, tí ò léèyàn kan. Elédùmarè lọ́ba tó ń gbé ẹsẹ̀, tó ń gba ẹsẹ̀ lọ́wọ́ alágbára tó sọ pé òun ní ẹsẹ̀ pàlàbà, ẹsẹ̀ ńlá, ẹsẹ̀ ayé. Elédùmarè ló máa bá gbẹ́sẹ̀ yín kúrò. Elédùmarè, torí ẹ̀dá téèyàn bá lè dààmú, ó máa ń fà lọ́lọ́run lọ́wọ́ ni. Elédùmarè lọ́ba tó máa bá wa gbé ẹsẹ̀ yín yẹn. Elédùmarè lọ́ba tó máa gbé kúrò. Bó pẹ́ bóyá, Elédùmarè á lọ́wọ́ agbára ẹ̀.
All this life to threat for? That is what we don't understand. So right now, Fola does not have a phone. The phone that she's using now is one of my small phones that I gave her because the police refused to release her phones.
Now, ṣe ti ń gbọ́? Àwọn ọlọ́pàá gba fóònù Ẹnugun torí pé Ẹnugun record ọlọ́pàá. Ó wà ní police station, ó tún record ọlọ́pàá. Yèé mẹ́sàn-án dẹ̀ jẹ́wọ́ pé Àdótòṣì Gistlover, èmi ò mẹ́tọ́ ń pè bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ló ra fóònù fún Ẹnugun, wípé Àdótòṣì ló ra fóònù fún Ẹnugun. Èmi ò mẹ́tọ́ ń jẹ́ Àdótòṣì o, bóyá living things or non living things. Ṣùgbọ́n godmother Fọlá jẹ́ kó yé wa sí pé àwọn làwọn tún gbé fóònù fún Fọlá nígbà táwọn ọlọ́pàá sì sí fóònù Fọlá. Àwọn làwọn gbé fóònù fún Fọlá, ìyẹn godmother Fọlá. Ṣùgbọ́n Lizzy Anjorin ṣe show tó ń tẹnumọ́ pé Àdótòṣì Gistlover ló ra fóònù fún Fọlá. Ṣùgbọ́n Àdótòṣì yẹn, mi ò mọ̀ bóyá dúdú ni àbí pupa, bóyá funfun ni àbí green, bóyá living things or not living things, mi ò mọ̀, bóyá animal place or things, èmi ò tiẹ̀ mọ̀. Ó yá.
They said it's evidence. I don't know. I don't know what she has done that they are holding on to her phones. Even her child was sick, but luckily, one of her sisters had my contact. That was how we got in contact to know that one of her child was sick. I think her
Mo ń bọ̀ o. Adé mi, Adé, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Mo fẹ́ block ewúrẹ́ kan lórí Facebook mi. Ah. Ah. Okay. Mo rí ewúrẹ́ jẹléjẹlé, àgùntàn jẹmọ̀jẹmọ̀, aláàmù tí ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri méjì. Mo rí tí wọ́n ń wá sórí péèjì mi. Mo dẹ̀ kó wọn lọ sínú sàárè tó ti wá pé ẹ lọ fọwọ́ rọgí ìgbàgbé. Èmi ò lóúnjẹ tí mò ń fòkú ọ̀run jẹ lórí péèjì mi. Àlàyé ni mo fẹ́. Mo ti ṣàwọn sí blocking. Ọkọ ẹ̀ bó lè wá lọ látẹ̀kọ́, mo ti ń pè yín. Ẹ ṣé torí pé ẹ fine sí ẹ wọ́n ṣàkọsí mi? Ẹ torí pé ẹ fine, torí pé ẹ hands.
Think her firstborn, right, was sick. Do you understand? This lady has no phone to run her business, to do anything. We just had to go and retrieve all her lines now to get her a small phone to use. Her one of her bank also, I mean, was blocked. Why would you block her account, take her phone? I mean, I don't understand. What is this thing going on?
Nigerian police, they are not daft, they are not dumb. They are working tirelessly to make Nigerian great. When you order that they shouldn't release Baba Ijesha, they did not release him o, because they said they are doing their investigation, they are working tirelessly. When you ordered that Ijesha must go to jail, Nobody leave him. He still go to, but please let Nigerian police do their cases on Enugu. Oh, mommy, ṣe fẹ́ pè wọlé ni? Let me call you in then. Since 13 lọ bí iṣẹ́, oh, mo dẹ̀ wò.